Ẹ̀yin èèyàn, lórí awuyewuye tó ń lọ lọ́wọ́ láàrin Aláàfin Ọ̀yọ́, Olóyè Sunday Igboho àti Ọọ̀ni Ilé-Ifẹ̀, bàbá Wọlé Dùyìlé, wọ́n tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí, wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, pàápàá nípa àwọn tó ń ṣe Odùduwà nation ni wá, àwa ò kì í ṣe Yorùbá nation, àwa ò ṣe kinní kan. Wọ́n yànnàná àwọn ọ̀rọ̀ yìí lẹ́yẹ lẹ́sẹẹsẹ tó jẹ́ pé ọmọ àná gan ọ̀rọ̀ yìí á yé. Ọ̀rọ̀ tí à ń sọ yìí, èmi ti ń sọ tẹ́lẹ̀ náà, ṣùgbọ́n Yorùbá kúkú ti sọ̀rọ̀ tẹ́lẹ̀, wọ́n ní ọ̀rọ̀ ọlọ́gbọ́n bákan náà ló máa ń rí, taṣièrè ló máa ń yàtọ̀. Ẹ farabalẹ̀ kí wá lọ gbọ́ ohun tí bàbá Wọlé Dùyìlé sọnù fọ́nrán yìí. Tí wọ́n bá sọ pé àgbà ò ní tán lórílẹ̀, bẹ́ẹ̀ ni àgbà ò ní tán lórílẹ̀ lóòótọ́. Ẹ wá lọ gbọ́ ohùn àgbà lẹ́nu bàbá àgbà yìí. Bàbá Wọlé Dùyìlé wọ́n tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀, ẹ wá jẹ́ ká lọ gbọ́.
Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ojúlówó àti ògidì ọmọ Yorùbá tẹ́ ẹ wà ní orígun mẹ́rin àgbáyé, mo kí yín o. Ẹ kú gbogbo bí nǹkan ṣe ń lọ lórígun mẹ́rin àgbáyé. Mo fẹ́ bá wa sọ̀rọ̀ ní àṣálẹ́ yìí. Mo pe àkọlé ọ̀rọ̀ mi ní wákàtí yìí ní ẹ̀yin ọmọ Yorùbá. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ó gba ọgbọ́n, ó dẹ̀ gba ìmọ̀, ó dẹ̀ gba sùúrù. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ó gba ọgbọ́n, ó dẹ̀ gba ìmọ̀, ó dẹ̀ gba sùúrù. Tá a bá fi sùúrù ṣe é, ibi tá ò fẹ́ la ó bára wa. And it will be too late to cry when the head is off. Mo rọ̀ yín ní kẹ́ farabalẹ̀, kẹ́ bá mi pín ètò yìí tàbí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí dé ibi tó yẹ kó dé gbogbo. Mo fọlọ́run Ọba Olódùmarè bẹ̀ yín, nítorí tá a bá fi ọgbọ́n ṣe é, àwọn Yorùbá ní yàmùyàmù tó bà létí bí, sùúrù ni o. Yàmùyàmù á lọ o, tìbí á wá fọ́. Ẹ jẹ́ kí n explain ẹ better. Yàmùyàmù is mosquito. Yàmùyàmù tó bà létí bí, tibí yẹn ni nǹkan ọmọkùnrin méjì wórówóró méjì tó wà nísàlẹ̀ yẹn. Tí yàmùyàmù bá bà lé, tá a fẹ́ ṣe pé bó ṣe bà lé yẹn, ká pa á pòó, kí ló máa ṣẹlẹ̀? Yàmùyàmù yẹn á escape, á sá lọ. Tìbí á wá fọ́. Tó bá dẹ̀ ti fọ́, ó parí nìyẹn. There is no replacement. Kò sí replacement ẹ lè rí lọ́jà ni, lọ́spítù ni, technology ni, olúwẹ̀ ti wà castrated nìyẹn. Kí ni mo fẹ́ mú yọ ní wákàtí yìí? Ọ̀rọ̀ tó ń jà ràìnràìn nípa ọ̀rọ̀ olóyè, kò yẹ kí n tún sọ̀rọ̀ ẹ̀ wá mọ́, ṣùgbọ́n ó dà bí pé ibi táwọn èèyàn ń darí ẹ̀ sí, ibi ìparun ni o. Ibi tá fẹ́, ọ̀pọ̀lọpọ̀ wa máa rò pé à ń jà fúnlẹ̀ Yorùbá tàbí ilẹ̀ Oòduà, ó ká wa lára. Ẹ jọ̀ọ́, ẹ̀kọ́ gbígbóná fẹ́ sùúrù o, ẹ̀yin èèyàn mi. Ẹ jẹ́ ká mú sùúrù lórí ọ̀rọ̀ yìí, ká gbé yẹ̀wò dáadáa o. Olóyè wọ́n ló sọ̀rọ̀ sí Aláàfin, wọ́n ló ṣe gbá. Olóyè ti tender apology. Don't let us carry this thing too far. Olóyè tá à ń jà fún yìí, nǹkan kan náà ni gbogbo wa ń lépa. Àti olóyè o, àti bàbá Professor Banji Akíntóyè o, àti YSDM o, àtàwọn ọmọ Yorùbá ògidì o, à ń lépa àlàáfíà fúnlẹ̀ wa. A fẹ́ gba òmìnira fún orílẹ̀-èdè wa. Odùduwà kì í ṣe orílẹ̀-èdè, orúkọ ènìyàn ni. Bí orúkọ Awólọ́wọ̀ ṣe jẹ́ orúkọ ènìyàn, kì í ṣe Awólọ́wọ̀ ló ní ilẹ̀, kì Kì í ṣe Odùduwà ló ní ilẹ̀, orílẹ̀-èdè, orí ilẹ̀ tí wọ́n ti ń sọ èdè kan, àṣà kan, ìwà kan, everything ẹyọ kan. Èdè tèmi ń sọ yìí, a ti ṣàlàyé títí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa, just because we don't understand what is happening. Ah, ẹ má má jẹ́ ká fọwọ́ wa ba nǹkan tá a ti ń ṣe bọ̀ tó ti fẹ́ẹ̀ lójú. Ẹ má má jẹ́ ká bàjẹ́. Àwọn international community, wọ́n á fi wá ṣe lẹ́yà o. Bàbá Akíntóyè lè fẹ́ dójú tì àti Ìgbòho fúnra rẹ̀. Àwọn tán náà fẹ́ràn Ìgbòho, wọ́n fẹ́ràn bàbá Akíntóyè. Ẹ jẹ́ ká la etí wa sílẹ̀, ká fi ọkàn balẹ̀ gbọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Mi ò gbọ́n ju everybody lọ o, ṣùgbọ́n gbogbo wa lọ́lọ́run fún ní ìmọ̀, ọgbọ́n àti òye níwọ̀nba tó máa wúlò fún ẹ, fún ẹbí ẹ, fún ìlú ẹ. Lánàá, àbúrò mi Táíwò Robert, Ìmọ́lẹ̀ Yorùbá TV, ó ṣe program kan tí Yorùbá Space gbé. I think it's about 18 minutes or so or 17, tó ń sọ pé Aláàfin Kábíyèsí Ọba Abímbọ́lá Owóadé ó ti dáríjì Ìgbòho, ó ti fojú fò ó, ó ti dáríjì. Now, if that being the case, though kò ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́, mi ráyè gbọ́ kíní yẹn tán kí iná tó lọ lórí fóònù mi. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Kábíyèsí Ọba Owóadé, Abímbọ́lá Owóadé, Aláàfin of Ọ̀yọ́, pé wọ́n ṣe é, a dúpẹ́ lọ́wọ́ wọn. A dẹ̀ fẹ́ tún, mo fẹ́ rọ̀ wọ́n kán jọ ọ̀rọ̀ tí wọ́n ní wọ́n bá àwọn ọmọ Ọ̀yọ́ sọ. It's too hasty. It's too hasty, bàbá. Decision yẹn, ẹ pé gbogbo wọn, ẹ má ṣe Yorùbá nation mọ́, ẹ má ṣe this, ẹ àwa ló máa pa lára. Kò ní pa àwọn Fúlàní lára. In fact, it will be, ó máa jẹ́ bonus. Á accelerate nǹkan táwọn Fúlàní ń fẹ́ gangan nígbà tá a bá ti yára wa, tá a pínra wa sí wẹ́wẹ́. Báwo náà ṣe ní wọ̀ wá láàárín? Wọ́n tí ògiri ò bá lanu, aláǹgbá ò lè wọbẹ̀. Ọba Kábíyèsí Owóadé, you are too hasty in giving that kind of directive. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kwara. Kwara is close to Ọ̀yọ́. Tá a bá ń wò pé ibo ló súnmọ́ Kwara jù, Ọ̀yọ́ ni. Dádì mi, Kábíyèsí, ọba lẹ jẹ́ fún wa. Ọba aládé ni yín. Ẹ kì í ṣe àwọn emir tó ń wé gèlè. Ìyàtọ̀ wà ń bẹ̀, bàbá mi. Ẹ má jẹ́ kán tì yín ṣe tí ò dáa, kẹ́ ẹ sọ tí ò dáa. You have to find a way to withdraw that instruction. Ẹ má jẹ́ kó dúró tì yín, because tẹ́ ẹ bá jẹ́ kí kinní yẹn dúró bẹ́ẹ̀, ẹ ń segregate àwọn ọmọ Ọ̀yọ́ from the other part of Southwest. Á dẹ̀ ìjàngbara tá à ń ṣe á affect ẹ badly to the extent pé ó lè drag ẹ down, ká má rí gbà mọ́. Kábíyèsí, you are a royal father just like Ọọ̀ni of Ifẹ̀. Ìgbélékè àti ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá ló yẹ kó jẹ yín lógún. Àwọn kan sọ ó tiẹ̀ dá ká má bá tiwọn lọ Ọ̀yọ́, àwọn ní Yorùbá, àwọn kì í ṣe Yorùbá, Odùduwà ni wá. Let me tell you, gbogbo ẹ̀yin tẹ́ ń campaign yìí, ẹ fẹ́ràn ilẹ̀ Yorùbá, ẹ dẹ̀ fẹ́ràn Odùduwà. You are just pretending. Because let me tell you why. For about how many years ni àwọn bàbá Akíntóyè, let ká tiẹ̀ pé láti 2021 or 2020 láti bẹ̀rẹ̀ campaign àti gbogbo àwọn YSDM. Ṣé bàbá ṣe máa máa jáde lọ́sìn lọ́mọ sọ fún international community pé, ah, àwọn ọmọ mi wọ́n ní àṣẹ kì í ṣe Yorùbá o, wípé Odùduwà? Wọ́n á lẹ̀ serious. Wọ́n ní wàá sọ fún bàbá, go back to your house and put your house in order.
There is nothing after that tí bàbá máa sọ tán máa gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ ni ọ̀rọ̀ ẹ máa da ìrẹ̀wẹ̀sì sí lọ́kàn. Ṣùgbọ́n ẹ̀yin kan ẹ jókòó kẹ́ ẹ ronú. Ẹ̀ ń ṣe fúrúgbọ́n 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 bí ẹni pé agbára láti gbalẹ̀ Yorùbá yẹn, just because it is Odùduwà la máa fi gbà á. Èmi ò kì í sọ, èmi tẹ́ ẹ̀ ń wò tó ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká fi làákàyè ṣe kínní. Ọmọ Yorùbá, ṣé rí ilẹ̀ èdè ó yàtọ̀ sí orílẹ̀-èdè, ó yàtọ̀ sí ká sọ pé ìlú. Ìlú can be a single place, but orílẹ̀-èdè is a collection of many ìlú. A ti ṣàlàyé kínní títí. Ṣé ẹ rí orúkọ yẹn, Yorùbá ti wà in existence before even Ọ̀yọ́ Empire. This name has been in existence for over 14,000 years. Ìtàn fi mọ àwọn ẹ̀yà kan, ẹ̀yà ni wá. We are what we call either tribe or ethnic nationality. Ethnic nationality is not a star, is not the name of a person. Ẹ̀yà kì í ṣe orúkọ ẹnìkan. It can't be Awólọ́wọ̀. Ethnic nationality cannot be Awólọ́wọ̀'s name. It cannot be Baba Akintoye's name. Neither can it be Oduduwa Ọ̀rànmíyàn's name. It can't. Ethnicity is a combination of so many things: tribe, culture, tradition, heritage, and so many other things. Náà pè ní ethnicity. Èdè kan náà, àṣà kan náà, ìwà kan náà, ìṣe kan náà, oúnjẹ kan náà. Ní gbogbo orílẹ̀-èdè àgbáyé, ẹ̀yin ọmọ Yorùbá, kò sí ìlú, kò sí orílẹ̀-èdè náà tí wọ́n ń pè ní ọmọlúwàbí. Kò sí orílẹ̀-èdè kankan tí wọ́n ti ń sọ oríkì, ádá oríkì ìdílé, ádá oríkì ìlú, ádá oríkì wa as an individual. Gbogbo wa la ní oríkì. Though àwọn foreign religion tán gbé wá sí wa yìí, ó ti fẹ́ pa gbogbo ẹ̀rẹ́ tán. So Yorùbá, that Yorùbá kì í ṣe orúkọ Ọ̀yọ́. Ọ̀yọ́ kọ́ ló ń jẹ́ Yorùbá. It's a combination of everybody. It's a way of recognizing where do you come from. America kì í ṣe orúkọ ènìyàn, kì í ṣe Washington D, kí lórúkọ máa yẹn, Washington, the first president of America, mi ìmọ̀ bóyá òní first, kì í dẹ̀ ṣe orúkọ eléyìí tó wà ń bẹ̀ yìí. America is the name of all the states. Is a name of a country, not the name of an individual. How do you recognize a country? By their name. What makes up America? 50 states. And within these 50 states, there are so many towns and villages. Kẹ́nìkan wá dìde kó ní òun lòun ní gẹ́gẹ́ bí ìlú orúkọ òun ní America. No, it's not done. Don't let us make mistake. Don't, ẹ má jẹ́ ká derail movement yìí. Some people, Satan is trying to use people to derail it. Ká wá bọ́ sọ́wọ́ àwọn Fúlàní. Ẹ má gbàgbé pé ogun méjì àbí mẹ́ta ló ń bá wa jà lórílẹ̀‐èdè Yorùbá. Ogun kìíní tàwọn Fúlàní, ogun kejì tàwọn Ìgbò, ogun kẹta ti GMO látọ̀dọ̀ Bill Gates and Melinda Gates Foundation. Ah, gbogbo yẹn náà, ẹ wo ogun tó ń jà wá ní Kwara. Ṣé Odùduwà ló máa dìde ńsìn ló máa lọ bá wa jà ogun Kwara? Ṣé yẹn ni most important thing now? Ṣé nǹkan tó kàn wá ní a kì í ṣe Yorùbá, Yorùbá ni wá, a kì í ṣe Yorùbá, irọ́ o, Odùduwà ni wá o, irọ́ o, ọmọ Èkìtì ni wá o. Are we really serious? I mean, are we really serious? Ẹ wo nǹkan tí Fúlàní ń ṣe. They do their thing confidently. Wọ́n á pààyàn, wọ́n á sùnyàn jẹ, wọ́n á lọ sí lòlù, wọ́n á dáná sun everywhere. And nobody is challenging them. Àwa wá ń bára wa jà, ẹ Aláàfin ni, Ọọ̀ni ni, this and that. And everybody kept quiet for the past how many weeks now? Tí wọ́n ti Tí wọ́n ti dójúlé Kwara, more than 16 to 18 communities has been sent packing, and nobody, not even the president of Nigeria, President Bola Ahmed Tinubu, is saying anything. Àwa wá jókòó sórí social media. Aláàfin sọ̀rọ̀, kò sọ dáadáa. Ìgbòho sọ̀rọ̀, ó ṣe dáadáa. Ìgbani ìwò ni ìyẹn la fẹ́ ṣe. Ẹ rántí, maybe I should remind you once again, because mo ti sọ̀rọ̀ ẹ more than up 10 times. Fúlàní ló mà gbalẹ̀ mọ́ àwọn Haúsá lọ́wọ́. Haúsá, Fúlàní, àwọn Haúsá, majority of them were Muslims. Fúlàní wọn ò ṣe Muslim, wọn kàn fi ẹ̀sìn yẹn bojú ni o. Tán pera wọn ní Mùsùlùmí, tán ṣe Allahu Akbar. Ẹ̀sìn tí wọ́n, ìpànìyàn, ìbẹ́yàn lórí, èsùnyàn jẹ. Ṣe bẹ́ẹ̀ rí tán lẹ́nu ọjọ́ mẹ́ta? Ṣe bẹ́ẹ̀ rí ní social media? Ṣé àwọn tẹ́ tó ń sùnyàn jẹ yẹn, ṣé àwọn Haúsá ni àbọ̀ ọmọ Yorùbá? Àwọn Fúlàní náà ni. They don't care whether you are a Muslim or Christian or traditionalist. Agenda wọn ni láti lé yín kúrò lórí ilẹ̀ yín kan gbàbẹ̀. Gbogbo àwọn ọba Fúlàní Haúsá láyé jọ yẹn, ṣebí Muslim ni wọ́n. Muslim lé Muslim kúrò lórí rẹ̀. Ẹ rí pé ẹ ṣe ká lajú wa, ẹ jẹ́ ká lo ọpọlọ àti ọgbọ́n. Ẹ gbàgbé pé ẹnìkan ní kíní ẹnìkan, ẹ jẹ́ ká máa mú Yorùbá wọn lọ. Àwọn kọ́ ló ní Yorùbá. Ọlọ́run ọba tó dá orílẹ̀-èdè, ó ti fún orílẹ̀-èdè kọ̀ọ̀kan lórúkọ. Kò sí anybody tó fún Ìgbò lédè Ìgbò pé ẹ orílẹ̀-èdè Ìgbò. Ìgbò kọ́ pé bóyá Nnamdi Azikiwe ló form orúkọ yẹn tàbí Odumegwu Ojukwu. Rárá. Àtètèkọ́ṣe lórúkàkú ti ní orílẹ̀-èdè tiwọn, orílẹ̀ tí wọ́n ti ń sọ èdè kan náà ní gbogbo Yorùbá. Ṣé èdè kan náà là ń sọ ni? Ṣé èdè Ìjẹ̀bú, ṣé kò yàtọ̀ sí ti Ẹ̀gbá? Ṣé ti Ẹ̀gbá ò yàtọ̀ sí ti Ìjẹ̀ṣà? Ṣé ti Ìjẹ̀ṣà ò yàtọ̀ sí ti Èkìtì? Ṣé Èkìtì ò yàtọ̀ sí Ọ̀kà? Ṣé Ọ̀kà ò yàtọ̀ sí Ọ̀wọ̀? Ṣé Ọ̀wọ̀ ò yàtọ̀ sí Tòǹdó àtàkúrẹ́ àti Ìlàjẹ àtòkìtìpá? Tá bá ní ká ṣe bẹ́ẹ̀, èdè wa, so who is going to claim authority over the land? Ṣùgbọ́n kó mọ̀ bá sí àríyànjiyàn ni wọ́n ṣe pè ní Yorùbá. Bẹ́ẹ̀ dé Ghana, ẹ bá àwọn Yorùbá ní Ghana, wọn ò pera wọn ní ọmọ Odùduwà. Though yes, they may be descendant, we can be descendant. Ṣe gbogbo according tá a bá fẹ́ wo Bíbélì àti Quran, ṣebí descendant Abraham, Adam àti Eva ni wá. Èmi ò nígbàgbọ́ mọ́ sínú kí nìyẹn mọ́, because I don't think so. But a ṣe máa pẹ̀lú wa ní orílẹ̀-èdè Abraham or Adam? No. Being the first creation of God biblically, Adam should have been named, maybe the earth could have been called the Adam. Even gbà tó lọ́n dá Garden of Eden, wọ́n ní Garden of Eden, wọ́n sọ pé Garden of Adam. Egypt, orúkọ country ni, it's not the name of a person. A kì í ṣe orúkọ ìlú kan ní Egypt. It's a combination of so many towns. Ghana, they used to call themselves Gold Coast. Nígbà tí wọ́n dẹ̀ rí pé kinní kan, for one reason or the other, they now gather together and change the name. Tá a bá fọkàn balẹ̀, tá a gba Yorùbá nation, that is not the end of it. Nínú constitution conference wa, àwa lè decide pé ok o, a fẹ́ orúkọ yìí o, Ojúmọ́ Òrè àbí kinní kan kinní kan la fẹ́. Gbogbo wa á dẹ̀ vote. Our majority will have their way, minority will have their say. That's how life is. All of us cannot agree to on the same thing, but we can agree, we can disagree to agree. Eléyìí tá à ń fà kò lè gbé wa débì kankan, ẹ̀yin ọmọ Yorùbá. Ọmọlúkà ni ẹ nítòun o, òun máa ṣe bàbá Akíntóyè o. Ẹ bí ẹni pé bàbá Akíntóyè, ìjà tó ń jà yẹn, ṣé ó ń jà fúnra ẹ̀ ni? Ẹ̀hún tóun o, òun ṣe ọmọ Yorùbá mọ́ ẹ Odùduwà, ọmọ Odùduwà lòun. Ok, òun ṣe ọmọ Yorùbá, ó ṣe ń sọ̀dẹ̀ Yorùbá. Gbogbo program tá à ń ṣe, à ń ṣe ní Yorùbá. Ó yẹ kí irú Ọmọlúkà ń sìn, kò yẹ kó sọ Yorùbá mọ́ náà.
Ṣe ló yẹ kó máa fi èdè Àkókó ṣe program, kákó mọ̀ pé sí tó jẹ́ pé ọmọ Odùduwà ni, Àkókó lòun ti wá, ó yá máa fàkókó sọ tiẹ̀. Èmi náà sí tó jẹ́ pé Oǹdó ni mo ti wá, kémi náà máa sọ Oǹdó, bóyá gbogbo wa gbọ́. Irú Dr. Savin sì tó jẹ́ ọmọ Ìjẹ̀bú ni, kó náà máa sọ Ìjẹ̀bú. Ṣùgbọ́n èdè kan tó máa kó gbogbo wa pọ̀ tá a fi yéra, òun náà ń pè ní Yorùbá. Orílẹ̀-èdè àwọn wo? Àwọn tá à ń pè ní Yorùbá. Àwọn kan ní Hausa ló fún wa ní èdè orúkọ Yorùbá. It's a bloody full lie. Yorùbá yàtọ̀ sí, ṣé igbá ò yàtọ̀ sí ìgbà? Igbá, ìgbà, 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 the same spelling for IGBA, but different meanings. So Yẹ́rìbá lọ́dọ̀ tí wọ́n lè jẹ́ different meaning, but kì í ṣe torí pé wọ́n ti pe Yẹ́rìbá kò mí pé that is Yorùbá. Ó lè ní nǹkan míì tó mí lọ́dọ̀ tiwọn. Ẹ má jẹ́ ká máa gbàgbàkúgbà, ẹ má jẹ́ ká máa fi ìwọ̀sí lọ̀ wá. Brother mi, very the person I love very much, brother mi, ọ̀rẹ́ mi, ayé kò tọ́, kí ló dé? Kí lórúkọ wọn yín gan? Wọ́n sọ̀rọ̀ yẹn lánàá nínú program tí wọ́n ṣe àbíjẹta wípé àwọn Haúsá àbí Fúlàní ló fún wa ní Yẹrìbá tó wá di Yorùbá. Mo ní rárá, I refuse. Ọmọ bọ̀dá mi ọmọ borí owó, I refuse to accept that doctrine. It's a devilish doctrine. Yorùbá ti wà káwọn Fúlàní kó tó dé kí Haúsá, a ti wà in existence for over 14,000 years, and the only way they can recognize us internationally is the name Yorùbá. Ta ló mọ Odùduwà? Ilẹ̀ Yorùbá yìí kan àbí some few places. Ó kì í tá bá ní àpébẹ̀ ní Odùduwà, àwọn Odùduwà gángan tó bá yẹ wá lórúkọ bàbá àwọn ní sọ àwọn làwọn ní country. Ẹ jẹ́ ká rò náà. Mo dẹ̀ fẹ́ padà sọ́dọ̀ kábíyèsí Ọba Ọ̀wọ́adé. Bàbá mi, ṣé ẹ rí Ifá rí yín lẹ̀, ó rí ọ̀gọ̀rọ̀ ènìyàn lẹ̀ ká tó mú yín, ká tó yàn yín. Ṣùgbọ́n ẹ jẹ́ ẹ sọ nǹkan kan fún yín. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ò ní fẹ́ kẹ́ ẹ ṣe àṣeyọrí níbi tẹ́ wà yẹn o. Ṣé ẹ mọ̀ pé ìlú tẹ́ wà yẹn tá ń pè lọ́yọ̀ọ́ yẹn is a combination of so many people, especially Fulani. Excuse me, sir. Fúlàní tí bàbá ìyá ẹ̀ ìran mẹ́ta mẹ́rin tán ti kó wá láti Sokoto, tán ti dàgbà síbẹ̀, tán ti bímọ, ìran wọn lè rí yẹn tán máa sọ Yorùbá. Ẹ lọ wo orúkọ wọn, most of them kì í jẹ́ orúkọ Yorùbá. Nígbà tí ẹ bá ń gbọ́ Abdulruf, Abdulmaluf, kìíní kan Ruf, kí ló ń jẹ́ orúkọ yẹn lẹ Yorùbá? Á dẹ̀ máa sọ Yorùbá gan-an, Yorùbá ẹnu ẹ̀gá ju ti ọmọ Yorùbá lọ. Ẹ ṣọ́ra fún wọn. You are Abímbọ́lá Ọ̀wọ́adé. Ẹ wo governor of Kwara State nísìnyí, Abdulrahman Abdulkareem or Abdul whatever. The first name is Abdulrahman, the second name ẹ kò lórúkọ Yorùbá. Ṣé ọmọ Yorùbá nìyẹn ni? Ẹ wo bó ṣe ń gbèsè yìn àwọn Miyetti Allah. Ọba wa, ọba aládé nìyí, ẹ kì í ṣẹgbẹ́ Fúlàní. Ọmọ aládé, ọmọ ológo, ọmọ olóríire nìyí. Ọ̀wọ́adé. Ṣé Fúlàní kan jẹ́ Ọ̀wọ́adé? Ẹ kò possible. Ẹ má jẹ́ kán mislead, ẹ má jẹ́ kán derail yín. Be careful of those people who be advising you. They will mislead you. At the end of the day, you will bear the brunt because the box will stop on your desk. Ẹ kì í ṣe, you are an intellectual. Ẹ mọ iye ọdún tẹ́ lò ní Canada. Kì í ṣe pé ẹ lọ ń ṣeré ń bẹ. Wọ́n wá wọ̀ yín wálé kẹ́ wá tún lù yín ṣe. Ẹ wá ń dance to the tune of the àwọn tó fẹ́ distract yín. Ẹ kíyè sára kábíyèsí, ẹ kíyè ṣe rí time tẹ wá, ẹ láti sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọba bíi Ọọ̀nìrìṣà ká lè gbélé Yorùbá débi tó yẹ kó dé. Ṣé ẹ fẹ́ gba agbára padà ni? Ẹ mọ̀ pé tá a bá gba Yorùbá nation, ẹ̀yin lẹ ní nǹkan yín, ẹ̀yin ọba lẹ máa máa pàṣẹ. No local government chairman will come and tell Ọọ̀ni Ọọ̀ni fẹ́ travel, á sì lọ gbàṣẹ lọ́wọ́ local government chairman tó jẹ́ pé tenure ẹ̀ only 3 years ni. Gbogbo tenure àwọn governor, maximum 8 years. Ẹ̀yin tẹ́ jọba, you are there for life. Ìgbà tí ikú bá tó dé ní ẹ lọ. Wo ọba tí ó kú, tí wọ́n ní ó kú ní ọba Ìjẹ̀bú Òde láti 1925. I mean, he was 25 years old nígbà tán mú tán yàn. Ó kú at the age of 91. That is how many years? 60, maybe 66. Tá a bá yọ 25 kúrò ní 90, ó kù 65 plus one, 66 years ló lò lórí àpèrè yẹn. Ẹ mọye governor tó ti wá, tó ti lọ, ìmíì gan ti kú. Ẹ̀yìn yẹn, governor méjì ló, mẹ́ta ló ti kú lọ́yọ̀ State. Lam Adesina, wọ́n ṣáà lọ bẹ́ẹ̀. So ẹ̀yin kábíyèsí, ẹ̀yin lẹni ilẹ̀, we are handing over the land to you. Kò yẹ kẹ́ máa bára yín jà. You must, ẹ láti sowọ́pọ̀. You must form a reconciliation team. Aláàfin, you are still a young and dynamic royal. Ẹ jẹ́ ká fún yín ní ọ̀wọ̀ tó yẹ, ká fi yín sípò ọ̀wọ̀, ẹ̀yin náà ẹ fira yín sípò ọ̀wọ̀. Kẹ ẹ̀yin irú yín kọ́ ló yẹ ẹ máa sọ pé ẹ má join Yorùbá Nation, ẹ má tá a bá join Yorùbá, ìgbà wo la fẹ́ kúrò lábẹ́ àwọn ẹrú wọ̀nyí? Mo sọ so many times, ẹ̀yin kábíyèsí wa, àsìkò tá a ní, àsìkò kékeré ni. Tá a bá tètè jára wa gbà between now and 2027, kò pé 2 years mọ́ o. Let's say just about 1.5 years. Tá a bá ní Tinubu máa padà síbẹ̀, tí ò padà síbẹ̀ ńkọ́? Abẹ́ ti gbà pé Ọlọ́run ló ní ìgbà àti àkókò. Nobody has monopoly of death. Kò sẹ́ni tó mọ̀ pé ìbá ìjọba ẹni kú ń bọ̀. Èmi ò gbàdúrà ikú sí Tinubu, ṣùgbọ́n maximum of thing tó lè ṣe, 8 years. Àwa ń bára wa jà, mundane things tí ò tiẹ̀ mọ́gbọ́n wá, tí ò ní common sense. Kí ló kàn? Kí ló àwọn ò ṣe Yorùbá Nation mọ́? Ṣé Fúlàní nation lẹ fẹ́ ṣe? Abẹ́ mọ̀ pé Fúlàní orúkọ tribe ni, ethnicity, ethnic tribe ní Fúlàní, ethnic tribe ní Hausa, kì í ṣe orúkọ èèyàn ní Hausa. Nobody can claim authority pé ẹni tó Hausa yìí, orúkọ bá wa ni, like you people are claiming Odùduwà. Odùduwà is just an ordinary human being. He's gone. He's dead and gone. Aláàfin is gone. The Aláàfin tàná is dead and gone. Ọmọ tí ọmọ ikú bàbá yìí tí kò gbọdọ̀ pa, ṣé kò ti pa? Orílẹ̀-èdè kì í kú. Bọ́tà bá ṣọ́ra, tán bá gbà á, bá ṣe gba orílẹ̀-èdè Haúsá, ó parí nìyẹn o. Èdè yín, àṣà yín, ìwà yín, everything will go. Ẹ lose ẹni yẹn. Tradition yín, culture yín, heritage yín is gone forever. The Hausas are biting their fingers now. 221 years ago náà ti lose power sọ́dọ̀ àwọn Fúlàní. Kò sọ́ba kankan nílẹ̀ Haúsá sì tó jẹ́ ọba tí wọ́n lè pè ní ọba Haúsá. Gbogbo ọba tó wà ńbẹ̀ pátá, ẹ̀ máa gbọ́ emir. Ṣé ẹ fẹ́ sọ ilẹ̀ Yorùbá di ilẹ̀ emir ni o? Inú yẹn á wá dùn. Ẹ̀yin tẹ́ ẹ pariwo Odùduwà Nation sí, táwọn Fúlàní bá lo gbogbo tactics tán lò tán, wá lé wa kúrò lórí ilé tán, irú Aláàfin sìn wọn, definitely Ọ̀wọ́ Adé kọ́ ló máa jẹ Aláàfin. Ẹ máa gbọ́ emir of Ọ̀yọ́, Ọ̀yọ́, emir of Ọ̀yọ́ dẹ̀ ní Fúlàní ni. Ẹ máa gbọ́ emir of Ifẹ̀, emir of Ifẹ̀ will be a Fúlàní man. Emir of Abẹ́òkúta, Fúlàní. Emir of Òṣogbo, Fúlàní. Emir of Àkúrẹ́, Fúlàní. Emir of Oǹdó, Fúlàní. Emir of Ọ̀wọ̀, Fúlàní. Emir of Èkìtì, Fúlàní. Àdó Èkìtì ni o, Òṣì Èkìtì ni o, Ọ̀tún Èkìtì ni o, Ìkọ̀lé Èkìtì ni o, Ìjẹ̀rò Èkìtì ni o, gbogbo Èkìtì yẹn pátápátá, Fúlàní lájẹ́ emir ńbẹ̀, kò ní sọ́ba kankan. Ẹ já ronú wa now. Let's put our thinking cap on. Kí ni gbogbo rubbish ẹ̀ ń ṣe yìí? Ṣé inú yín dẹ̀ ń dùn?
Èyí dára ni ẹ ká máa lọ, ẹ jẹ́ ká máa lọ, àti ẹ̀fẹ́ yín gan, ẹ máa mú Yorùbá yín lọ. Àwọn kọ́ ló ń jẹ́ Yorùbá. Get it right. Àwa combination of all these ìlú tí mo dárúkọ pátápátá ní Yorùbá land. Yorùbá land ó extend dé Delta, ó extend dé even Edo, ó extend dé Kogi and Kwara, ó extend dé Ghana, ó extend dé Cotonou, Republic of Benin. Some Yorùbá too are in Togo. Àwọn kan wà ní Côte d'Ivoire. Ṣé àwọn yẹn náà máa pè wọ́n ní Odùduwà ni? You want to start and dabaru everything? Kábíyèsí Aláàfin, mo bẹ̀ yín, gbogbo nǹkan tó bá gbà, ẹ pe àwọn ọmọ yín padà. Ẹ jẹ́ ká understand nǹkan tí ìbínú máa ń fà nìyẹn. Ìbínú kò ń jẹ́ kéèyàn ronú láti gbé ìgbésẹ̀. Already ń sìn ẹlẹ́ ti dáríjì Ìgbòho, but ọ̀rọ̀ tẹ́ ẹ sọ síta sí, how will you withdraw that? Whatever it will cost you, baba, you have to withdraw that statement wípé ẹ wọn ò gbọ́dọ̀ ṣe Yorùbá mọ́, wọn ò gbọ́dọ̀ ṣe Yorùbá. Ẹ̀yin kọ́ lẹ lórúkọ Yorùbá, Ọ̀yọ́ ni yín náà. That's your own. Your language is Ọ̀yọ́ language.
Voice rec.
Your dialect is Ọ̀yọ́. Ìbàdàn sì wọ́n ní dialect tiwọn. Ìbàdàn ò lè claim pé àwọn ni àwọn ló ní Yorùbá. Ifẹ̀ ò lè claim ẹ̀. Ifẹ̀ gan ló yẹ ká máa sọ pé máa claim authority on these things, because ibi tí gbogbo wa ti ṣàn wá nìyẹn. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ púpọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, let's put a stop to it. We are Yorùbá to the last call, because orílẹ̀-èdè ni wá, orílẹ̀-èdè ni wá. Left to me, tábánikà wé Odùduwà àti Awólọ́wọ̀, kí ni Odùduwà ṣe ilẹ̀ Yorùbá? Mi ò rí, but I can tell you one, two, three, four, five things tí Awólọ́wọ̀ ṣe. So if you want to choose a name of a person, then let's choose the name of Awólọ́wọ̀, orílẹ̀-èdè Awólọ́wọ̀. But it doesn't make it, it doesn't look so nice. Ẹnìkan a kì í fi orílẹ̀-èdè ká fi sọ orí ẹnìkan. Irọ́. Togo kì í ṣe orúkọ èèyàn. Benin Republic tẹ́lẹ̀ rí Dahomey náà ń jẹ́, wọ́n dẹ̀ change ẹ̀, wọ́n làwọn ò jẹ́ Dahomey mọ́, wọ́n dẹ̀ change. Look at Burkina Faso. Burkina Faso, orúkọ tí wọ́n tẹ́lẹ̀ rí Upper Volta náà ń jẹ́, wọ́n dẹ̀ change láti 1987 or so nígbà ayé Thomas Sankara. Wọ́n dẹ̀ change, wọ́n ní Burkina Faso làwọn fẹ́ máa jẹ́. So many things. Zimbabwe was usually ṣebí Rhodesia náà ń pè àwọn yẹn, wọ́n dẹ̀ change sí Zimbabwe. Many many countries like that. Tá a bá gba Yorùbá nation tán, tá a bá fi pé Yorùbá no àti ẹ̀yọ nation yẹn kúrò, tá a bá gba orílẹ̀-èdè Yorùbá ọ̀ tá a ní Yorùbá country tó yẹ ẹ́ sìn, a dẹ̀ fi pé a ní ìdí ẹ jẹ́ ká jókòó, a jókòó, a kóríjọ and we debate it. At the end of the day, we come to a realistic conclusion pé okay o, orúkọ tá a fẹ́ máa jẹ láti lọ. A dẹ̀ sọ fún gbogbo international community. But níbi tá a dé, níbi tí bàbá Akíntóyè bá ṣẹ́ dé, ká ṣe ìwà dàgbù ẹ̀nù, ká tó start all over. Kò make sense now. It doesn't make sense. It doesn't. Kí lẹ fẹ́ gbà sí? Ẹ ronú, ẹ jókòó kẹ́ ẹ ronú yín náà. Ẹ bàbá ń ṣiṣẹ́ tọ̀sán tòru, ó níbi tí wọ́n ti gbéṣẹ́ dé, ká ṣe wá lọ sọ fáwọn international community pé ẹ yé yẹmi o, àwọn ọmọ àti tó change o, ẹ àlò Yorùbá yẹn mọ́ o. Àdẹ́wà lọ sọ àwọn tó wà ní Ghana pé ẹ tẹ́ wà Ghana, ẹ má pera yín Yorùbá, ẹ má pera yín ní Odùduwà. So make sense. Finally, bàbá mi kábíyèsí Aláàfin Ọ̀wọ́adé, mo forí balẹ̀ o, èmi ò bú yín o. Ṣé ẹ mọ̀ pé you are a young man, ẹ ṣẹ̀ dé orí oyè ni. Ẹ má gbọ́rọ̀ sáwọn Fúlàní lẹ́nu. Ẹ má jẹ́ kí Sultan or Satan of Sokoto kó mislead yín. Èyí wọn ni wọ́n ń dù o. Wọn ò nífẹ̀ẹ́ yín dénú, wọn ò nífẹ̀ẹ́ àwọn ọmọ Haúsá, wọn gbalẹ̀ wọn o. Ẹ sowọ́pọ̀ mọ́ kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀, kẹ́ ẹ jọ ṣe kínní kí ilẹ̀ Yorùbá kó lè bọ́ padà sọ́wọ́ yín, ẹ̀yin ọba wa, kẹ́ lè máa yan fandufandu. Kò ní kò bójú mu pé ẹ fẹ́ gbà pa àṣẹ, gómìnà ló sì máa gbọ́ pa àṣẹ lé yín lọ́wọ́. Ọ̀pá àṣẹ should come from your domain. Àwọn afọbajẹ ìlú ló yẹ kó gbé ọ̀pá àṣẹ fọ́ba. Ọba ba lérí ohun gbogbo, ẹ̀ gómìnà máa pàṣẹ. Even ordinary local government chairman á máa pàṣẹ fún yín. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìyẹn ìjà yẹn ló yẹ ká jà báyìí o, ká tètè gbà á kó tó tó pé ó bọ́. Now it is better late than never.
And now it will be too bad. It will be, I mean, kí ni a ti ń pè é? It will be too late to cry when the head is off. Ìwọ̀nba ọ̀rọ̀ là ń sọ fún ọmọlúwàbí, tó bá dé inú ẹ̀, ó dodindi. Yorùbá nation, no going back. Yorùbá country, forward ever. Orílẹ̀-èdè Yorùbá, backward never. Ẹ ṣé, yóò dáa fún gbogbo wa.
8:38 p.m. Stop.